Lọ́ba, níjòyè níjòyè, honourable senator, governor, ọba adúpẹ́ lọ bàbá wa Ọ̀nìrìsà Ọ̀jájá, adúpẹ́dúpẹ́ gidigidi lọ́wọ́ wọn o. Mọ́tò tí wọ́n fún wa rèé, kéèyàn sọ̀rọ̀ kó dẹ̀ sí bẹ́ẹ̀ tí bàbá òní yìí ọjọ́ mi lójú. Bàbá fi hàn yí pé olórí aládé gbogbo tó ń pa àwọn làwọn. Adúpẹ́ lọ bàbá wa Ọ̀nìrìsà, olórí aládé gbogbo, ọlọ́jẹ́ mi yóò gbé bá ń ṣe kábíyèsí fún wa. Mọ́tò tí bàbá gbé fún àwọn Ọ̀ṣun State Ìrú Ẹkùn tí Àwọ̀rò jẹ́ commandant wọn, òun ni wọ́n ti brand yìí, wọ́n dẹ̀ gbé wá fún wa láti fi hàn. So a fi kọ́kọ́rọ́ lé lọ́wọ́ sí iṣẹ́ tó ní kẹfì ṣe lọ́sùn tí bàbá fi sọ pé kẹfì ṣe security, bàbá làwọn fẹ́ kẹfì ṣe lọ́sùn, òun ní kẹfì ṣe o. Kì í ṣe pé tọkọtìyàwó kẹ wá ń jà, wọn á lè gbé mọ́tò Ìrú Ẹkùn lọ́bẹ̀. Security, ẹ ṣàbò fáwọn aráàlú ní ti ń lọ sóko kó lọ sóko lálàáfíà. Àwọn tó ń jiyàn gbé, ẹ wá wọn wọnú gbó, mọ́tò tó ṣe wọgbó, ilé ọ̀sán tó ṣe wọgbó, ẹ wọgbó tí wọn, ẹ bá wọn pò ó. Kọ́lọ́njẹ́ bàbá wa ò ní ogun, wọ́n dàgbà, wọ́n lò bí 170 inú ayé. Wọ́n jẹ́ pé sẹ́tọ́ lọ́run bàbá ò ní wá jẹ́ kọ́lọ́n jẹ́ kí wọ́n lè jẹ.
Then àwọn á fi àsìkò.
Nylon ó wà lára ẹ̀ bá pounds kẹ̀há dọ́là òun lélẹ̀ 2025 ọ̀ṣàrà ní o tí a nylon ó wà lára ẹ̀. Ẹ ti rí kẹ̀há pounds kẹ̀há dọ́là òlélẹ̀, kì í ṣàlòkù o, kì í ṣàlòkù tí a nylon ní o 2025 kẹ̀há pounds kẹ́ fi dọ́là lé kókò náírà òun lélẹ̀ yìí o. Bóyá.
Ìran ẹ má ṣe ìyá wa tí ó sọ̀rọ̀ lọ sí, ẹ má ṣe ìyàwó àti fi iṣẹ́ ńlá kan lé Ààrẹ Ọ̀nà Kakanfò lọ́wọ́ pé kí wọ́n jọ wọ́n sì torí Ọlọ́run, gbogbo àwọn ọmọ wọn pátá tí bá ń bínú, wọ́n bá pẹ̀tù sí wọn lọ́kàn. Then àwọn á fi àsìkò ìran Comrade Akínọlá George sí bàbá wa Bánjí Akíntóyè, kán pe Sunday Ìgbòho, kán sọ fún wípé gbogbo àwọn bloggers tó sọ̀rọ̀ àǹjẹ̀ kán cease fire. Àfẹ́gbọ́ kàtàkàtà nígboro ayé ìmọ̀ ẹjọ́ lọ́lọ́.
Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí ẹdẹ ọdún bí bó ló ti rí lọ́dọ̀ tiyín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Tó ọ̀rọ̀ tó lọlẹ̀ tó tẹ̀ ń wò lórí ìkànnì BGI TV ní orí YouTube, BGI TV lórí TikTok àti Gbàgede Ìmọ̀ TV lórí Facebook. Ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ bàbá Gbàgede Ìmọ̀ tó tọ́ tó tọ́, ẹ mọ̀ pé mo nífẹ̀ẹ́ máa yìí, mo dẹ̀ like ọ̀rọ̀ tó máa ń sọ. Ṣùgbọ́n tẹ́ ẹ wọnú fóònù yín tí ẹ tí ì rí pé follow wa léyìíkéyìí ààyè tẹ́ bá ti ń wò mí, Facebook lẹ ti ń wò mí ni, TikTok lẹ ti ń wò mí ni, àbórí YouTube, tí ẹ rí pé fóònù yín kọ pé mi ì tí ì follow ẹ, ẹ mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ mi, rọ́lẹ̀ ń pa. Kódà kẹ́kọ́ sí comment, "Bàbá Gbàgede, I like you, I love you," rọ́ ni, orí ahọ́n ni. Ìtẹ́lẹ̀ fi hàn mí pé ẹ nífẹ̀ẹ́ mi ò ní kẹ́ ẹ follow mi. Tẹ́ bá ti follow mi, àti di family. So tẹ́ bá ti follow bí tẹ́ ti ń wò mí, Facebook lẹ ti ń wò mí ní tẹ́ ẹ tẹ́ follow, YouTube lẹ ti ń wò mí tẹ́ ẹ tẹ́ bí tọkọ subscribe sí, tí subscribe tọ̀dọ̀ yóò tí kọ subscribed. Tó bá ti kọ subscribed, ẹ má tẹ̀ mọ́, but tí ò tí kọ, ẹ yẹ máa tẹ̀ sí. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok tí ò tí kọ following, tó jẹ́ follow lásán ló sì gbé wá, irọ́ ni, ẹ̀ tí follow mi. Bóyá gbogbo yẹn máa ṣe bẹ́ẹ̀ sí. Ẹ má jẹ́ gbà wá lásìkò púpọ̀. Ṣé ẹ rí àwa Yorùbá, ìran yìí, ìfẹ́ tí mo ní sí ìran yìí ni ló sì jẹ́ kí n máa sọ̀rọ̀ lórí ìran yìí. Ó yẹ kí n ti fọwọ́ lẹ́rán ti pẹ́, kí n ti dákẹ́, ká ti máa wo bo ni a fẹ́ bá yàrá ètò ìran yìí já. Nígbà tí Àfọ̀njá tó da Ahólẹ̀, táfọ̀njá fẹ́ kó láyé, kó tó di kó ṣígbá, kó tó di bá Ahólẹ̀, ọba Ahólẹ̀, kó tó kú láyé, kó yá Ahólẹ̀ tó ṣígbá, Ahólẹ̀ lọ sí Òkè Pépélé nílùú Ọ̀yọ́. Ó gégùn mẹ́rin kan fún Yorùbá.
Bóyá mẹ́rin àbí mẹ́ta. Ègún àkọ́kọ́ ni pé gbogbo ẹni tó bá ṣe Yorùbá lóore, Yorùbá máa máa fi bí ṣú. Gbogbo anybody tó bá wù kó máa ṣe Yorùbá lóore, Yorùbá máa máa fi bí ṣú. Ó tún gégùn kan pé gbogbo ìran Yorùbá pátá, ẹ máa ṣẹrú ni. Ó sọ bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, ó ní tí Yorùbá bá ń gbìyànjú láti délẹ̀ lérí, ó ní wọ́n máa rá látakò láàrin ara wọn, wọ́n máa takora wọn. Ó ní ẹnu wa ò ní kò. Èmi believe pé ègún yìí, àwọn bàbá tó ti wá síwájú ti wá sọ pé àwọn ti rè bẹ́ẹ̀. Ṣé lóòótọ́ ni wọ́n rè? Ṣé lóòótọ́ ni? Because mo sì rí threats wípé ègún yẹn sì ń ja ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ area méjì, wípé tí Yorùbá máa ṣẹrú yẹn, àwọn kan fẹ́ ká sì máa ṣẹrú, àwa kojú wa ti là. But méjì sì jà tèmi sì rí. Àkọ́kọ́ nú ẹ̀ ni pé tẹ́nikẹ́ni bá dìde lólùrànlọ́wọ́ fúnlẹ̀ Yorùbá, Yorùbá máa takò. Mo rẹ́ yọkùn ẹ̀ tó ń ṣẹlẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni pé ẹnu wa ò ní kò lórí pé kádélẹ̀ lè rí, ẹnu wa ò ní kò. Mo rí méjèèjì yẹn pé confirm ni, ó sì ń ṣẹlẹ̀. Tẹ́ ẹ bá rí ègún wípé kí Yorùbá má ṣẹrú, tẹ́ ẹ bá rí yẹn rí, ẹ rí ti méjì tó kù yẹn rí o. Ẹ wá bí mi pé kí ni mo rí. Ẹ jẹ́ ká wò látòrí ìtawà mọ̀, táwa mọ̀, àwọn táwa bá láyé. Ẹ fà àwọn tó ti lọ sílẹ̀, but ẹ jẹ́ ká wo àwọn táwa bá láyé. Èmi bá Awólọ́wọ̀ láyé. Kódà mo ti jáde secondary school kó tó kú, then mo tẹ̀ ti wọ higher institution bí i 97 kọ́ ló kù ní ti wọ higher institution. So mo gbọ́njú bá, mo gbọ́njú mọ̀, mo mọ̀ dáadáa nírí mi rí ọ. Ẹ wo gbogbo wàhálà Awólọ́wọ̀. Tẹ́ bá wo gbogbo travails, gbogbo wàhálà t'Awólọ́wọ̀ ní in his political career, ẹ sà, ẹ wo àwọn wo ló fà á, àwọn wo ni wọ́n jẹ́ kó ní problem nínú politics. Ẹ rí i pé Yorùbá ni. Yorùbá ló dúró bí stumbling block fún kódà láti débi tó yẹ kó dé tí ń ṣe ipò president Nàìjíríà. Pẹ̀lú gbogbo wàhálà máa yẹn, Yorùbá fi bí ṣùgbẹ̀yìn ni. Àwọn táwa bá láyé ló sọ. Ó ti ṣẹlẹ̀ sáìmọye àwọn èèyàn ọmọ Ẹ̀gbá ẹmọ tó padà gbẹ̀yìn Lísàbí. Ta ló ṣe lóore? Kí náà fi ṣe fún? Now, Awólọ́wọ̀ lọ, Abíọ́lá tó dé. Káàtì sọ pé Abíọ́lá náà ti ṣòṣèlú tiẹ̀ sẹ́yìn, ó ti ṣe many things, but when Abíọ́lá started the rescue mission fún Yorùbá, àwọn Fúlàní rí as threat sáwọn pé eléyìí á gba Yorùbá lẹ́nu wa o, à ń jẹ Yorùbá lọ́lọ́, ṣùgbọ́n eléyìí á gbà lẹ́nu wa. Àwọn olótakò Abíọ́lá, Yorùbá. 99% àwọn tó bà ayé Abíọ́lá jẹ́, Yorùbá ni. Àwọn tó dẹ̀ ń jẹ lábẹ́ náà ni. Ok, ó wá ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀ láàrin èèyàn bíi Abíọ́lá mọ́ tí Fúlàní wá fi hàn gan tó ń pa wá pakúpa. Ọmọ kan wá dìde, ọmọ la máa pè ń gbà ẹ̀. Ó wá jọmọ tí ò fi bẹ́ẹ̀ lórúkọ láàrin ilẹ̀ Yorùbá táwọn èèyàn ò mọ̀. Òun wá nírònú. Gbogbo àwọn tọ́lọ́ máa ń pè dá sọ̀rọ̀, ìrònú náà máa ń kọ́kọ́ ní. Ìrònú tí wọ́n dẹ̀ máa ń yàtọ̀ sínú òru gbogbo èèyàn. Wọ́n á dẹ̀ tún nífẹ̀ẹ́. Ó wá nírònú pé kò yẹ kó máa lọ bá ilẹ̀ Yorùbá, a kì í ṣe irú fún Fúlàní náà. Wáyé tó fi máa wọ̀lú wa wá máa pa lágbájá pátàmẹ́dù, pàápàá jùlọ àwọn tó tún jọjọ́ ọmọ Òkè Ògùn, wọ́n tún bẹ̀rẹ̀ sí ní pa wọ́n lójú ẹ̀. Ó wá wò pé náà kò yẹ kó rí báyìí, alágbára lèmi náà nà. Ó wá dìde, ó wá lọ sọ́dọ̀ àwọn Fúlàní yẹn. Ó dé ibi tẹ́nìkan ò kì í dé, tí í ṣe ọ̀dọ̀ Sẹ́ríkì Gàngàn. Ó lọ síbẹ̀.
Ó lọ kìlọ̀ fún wọn pé ace, as from today, ní gbọ́dọ̀ gbọ́ pé tó jíyàn gbé mọ́ ẹ pa anybody mọ́. Along the line, ó sọ yẹn lọ́wọ́, wọ́n kàn ní ìbọn ní gbáà, àwọn ọmọlẹ́yìn ẹ̀ wọ́n ló bọ̀ fún wọn. Ah, wọ́n rò pé ah, ọ̀rọ̀ yìí àbí mi tálẹ́ rò pé wá báyìí. Ah, tó bá jó nírú ẹ̀ ni mo fún yín ní gbèdéke ìjọ báyìí kẹ́ fi lu wa sílẹ̀. Kí ló wá ṣẹlẹ̀? Governor ìlú yẹn tó jẹ́ Yorùbá ní first person tó kọ́kọ́ lọ against nǹkan tẹ́ni yẹn sọ lórí press. Ó pe press jọ ni pé never, rubbish lọmọkùnrin yẹn sọ. Bẹ́ẹ̀ governor yẹn rí ìgbà tó ń pa lágbájá, ó rí ìgbà tó ń pa tàmẹ̀dù, ó rí ìgbà tó ń jíyàn gbé, governor yóò sọ̀rọ̀. Kódà ẹni tá a fi jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò tó jẹ́ generalissimo ilẹ̀ Yorùbá, tó jóun ló yẹ kó kọ́kọ́ wà concern, kó kọ́kọ́ dìde that ah, kí lẹ fẹ́ gbé wọlé Yorùbá yìí láéláé tí mo wà láyé. He refused to say something. He said nothing. Ó wà ní comfort zone ẹ̀ ní Ìyànà Ìpájà, ó ń gbádùn, kò sọ kankan. Wàá wá rí máa yẹn tí ò jẹ́ nǹkan kan lẹ̀ Yorùbá, òun ló wá wà concern, ló wá lọ face àwọn Fúlàní. Governor yẹn wá dìde, ó wá against ẹ̀ pé láyé bọ́. Máa yẹn ò gbọ́, máa yẹn ò gbọ́. Ó sá defend ilẹ̀ Yorùbá kiri until tí àwọn Fúlàní yẹn tí wọ́n sá lóòótọ́ lóòótọ́, tí wọ́n sá kò ní Gàngàn. Olórí wọn ó sá wá Abẹ́òkúta. Ó tún kọ́kọ́ ọmọkùnrin yẹn tún bọ̀ l'Ógùn State, ó tún sá lọ Ìlọrin. Àwọn náà da Kwara lé ní dọ́là. Ó lọ jókòó pa sí Ìlọrin. Orúkọ arákùnrin náà ní Sunday Adéyẹmọ. Ó wá jọmọ ìlú Ìgbòho, gbogbo ayé wá pé Sunday Ìgbòho. Kí ni Yorùbá tó ṣe? Yorùbá tó bẹ̀rẹ̀ sí ní ṣépè fún, Yorùbá tó bẹ̀rẹ̀ sí ní takò ẹ̀, to the extent that ẹ̀kọ́ ṣẹ̀ fojú mímu hàn sí ni pé lílọ táwọn DSS lọ sílé Ìgbòho, synergy ni, synergy. They queried the governor then, governor state yẹn, ó lóun ò mọ nǹkan kan pẹ́ o, àwọn DSS ò délé wọn o, wọn ò sọ fóun rárá o. We all believed him, but event tó unfold sí fi yé wa pé láti ìgbà tí máa yẹn ti ń ṣiṣẹ́, 2021 ní governor yẹn ti jọ́ta ẹ̀ bẹ́tà mọ̀. We thought the governor was security conscious, a rò pé nífẹ̀ẹ́ security ilẹ̀ Yorùbá, but the way we are seeing things now to unfold, ó ti fi hàn mí, ó fi hàn èmi wípé most likely, allegedly, the governor might know much nípa nǹkan, nípa bọ́n ṣe lọ invade ilé Ìgbòho, because nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ sí tá à ń rí tá à ń rí tá à ń rí tá à ń rí sìn, ó ń fi hàn mí pé synergetic power ni wọ́n lò lórí Sunday Ìgbòho ń gbà ẹ̀, because mo ń rí sìn wípé governor yẹn àti Gani Adams, pàdí báyìí ni wọ́n. Mi lè allege lórí Gani, mo fi gbogbo ẹnu sọ pé Gani mọ̀ ń pa bọ́n ṣe lọ invade ilé Ìgbòho. Wọ́n ti sọ nǹkan mẹ́ta tá a fi mọ̀ pọ́n mọ̀ ń pa ẹ̀. Dáúdà, Mr Bórabóra, Mr Caro White, ó jáde síta, ó wá sọ pé 35 péré làwọn DSS tó lọ lé Ìgbòho. How do you know the exact number of àwọn tó lọ lé Ìgbòho? Báwo ló ṣe mọ the exact number? Báwo ló ṣe mọ ibi tó ń dúró sí? Ó sọ gbogbo wọn ṣe dúró, ibi tó ń gbà ẹ. Ìgbòho wá ń parọ́, ó gbójú, ó bá fence sá lọ. He was there. The man proved it to us that he was among those that invaded Igboho's house. Ọmọọṣẹ́ Gani Adams dẹ̀ ni. As soon as tí wọ́n rí pé Ìgbòho lọ, wọn ò rí mọ́ ní àwọn ọmọ Gani Adams ti fọ́n síta. So mo dey understand bí kí ló ń ṣe wọ́n. Àǹjú wọn ò ṣe wí lẹ́jọ́, ìjà lára ò tán bọ̀rọ̀. Before the advent, before the coming of Ìgbòho, Gani Adams nìkan ni Yorùbá rí as jagunjagun fúnlẹ̀ Yorùbá. Bó ṣe wù ló ṣe ń darí àwa Yorùbá, bó ṣe wù ló ṣe ń darí àwọn ọba wa. Èyí tó ń pè ní orúkọ wà nú àwọn ọba wa pàápàá, tó ń pè ní orúkọ wà nú àwọn ọba wa. A kàn fi kábíyèsí sí i lágbájá.
Bàbá kan alọ́dọ̀ ẹ̀ láìpẹ́ yìí. Bàbá yẹn sọ fún, mo gbọ́ lẹ́nu bàbá yẹn pé Gani Adams tí mo rí yẹn, ó máa ń sọ pé báwo ni. Bàbá tí mo dẹ̀ sọ is over almost 80 now. Sọ̀rọ̀sọ̀rọ̀ ni bàbá yẹn náà, veteran sọ̀rọ̀sọ̀rọ̀ ni, àgbàlagbà. Wọn ló máa ń pè wọn, máa ń bọ̀ wọn lọ́wọ́, lágbájá, báwo ni? Níjọ́ tí mo bọ́rẹ̀, mo shock, mo ní rọ́ ni, kò possible. Àwọn èèyàn náà jẹ́rìí sí pọ̀ máa wọlé tó bá ń sọ ti bàbá tí ò jọba, àwọn bá ń kọ́. Mo dẹ̀ rántí pé there was a day Gani came out and said ipò òun ju ipò àwọn ọba lọ, páwọn ọba kan wà tóun jù lọ, típò òun jù lọ. So bó ṣe wù ló ṣe darí ilẹ̀ Yorùbá ń gbà ẹ̀. But when Igboho came now, he now saw Igboho as rival, because ó rí i pé gbogbo Yorùbá ti ń yà sẹ́yìn Ìgbòho. Ebi ẹni ebi ń pa, ṣé bẹ́ẹ̀ ní bá gbóúnjẹ wá la máa tẹ̀lé. Ìyà ń jẹlẹ̀ Yorùbá, ààrẹ tó máa gbìjà wa, amọ̀pá ní ààrẹ láàrin wa lóòótọ́, bí ọtí ààrẹ tá a ní, ààrẹ àgọ́ àríkúyẹrí ni number one, ààrẹ tí ò ready láti gbèjà wa ni number two, party la ti ń rí ààrẹ káàkiri number three, ààrẹ tá a tó wá ní tó jẹ́ ààrẹ olóṣèlú tó jẹ́ number one stark follower PDP ni confam. Gbogbo ìgbà yẹn, Goodluck Jonathan ló ń tẹ̀lé. Kódà tó dé sẹ́ńdà Goodluck fún contract ₦3 billion ń gbà náà nígbà tó wó níyì gan. So Yorùbá wà ní choice than ẹni tó jàjàdé tá a rí pé lè ó ready fún wa fully. Yorùbá sáré tẹ̀lé. Ìjà wa dé, ìbínú dé bẹ́ẹ̀ táwọn ò mọ̀. Even Ìgbòho fúnra ẹ̀ ò mọ̀. Ìgbòho was acknowledging him as bàbá mi, bàbá mi. He thought they were together. Èèyàn kan jáde láìpẹ́ yìí nínú àwọn tí wọ́n mọ àwọn méjèèjì dáadáa tó súnmọ́ wọn. Ẹni yẹn ní pé ṣe kórí ló kó Ìgbòho yọ, pé tí Gani bá sọ pé rọ́ lòun pa, kó wá jáde síta, kó wá fèsì òun tàbí kó sue òun sí court, òun á fún ní proof wípé jọ́ tí Ìgbòho lọ sọ́dọ̀ ẹ̀, òun ló set àwọn DSS, ló fún wọn lọ́wọ́, ló fún wọn ní data àbí tí Ìgbòho máa gbà náà fi lọ ká Ìgbòho mọ́ Gúrú Màrájì tó fi fẹ́ gbé nígbà yẹn, káwọn boys tó tẹ̀lé Ìgbòho tó yarí láyé Buhari. Number one. Number two, máa yẹn sọ pé kì í ṣe pé dẹ̀ ṣe òun pé confirm ní tóun àdẹ́gbọ́ kí Gani dáhùn látijọ́ yẹn. Ó ní confirm tóun tún fẹ́ sọ ni pé ní ìgbà tí Ìgbòho wá padà tó débẹ̀, tó dọ̀dọ̀ Gani, Gani fi nǹkan sórí, ó fọ́ oògùn sórí seat Ìgbòho, but orí ọmọ kọ́ mọ yọ. Àwọn ọmọ gbogbo gbà yẹn pé inú bí Gani bí Ìgbòho ṣe ṣe yẹn. Now Ìgbòho wá dé níbi láti ibi tán rán lọ, tọ́lọ́run ò pa sọ́hùn. Wọn mọ̀ pé Ìgbòho máa survive storm yẹn. R. Kelly ó ní, "The storm is over, storm is over now." Storm yẹn wá over. Ìgbòho came back home. He came back, not coming back alone. He even came back as an hero, because as soon as tó dé, ó fi ìmoore hàn sí kábíyèsí tó bá rìnrìn kan lè filẹ̀ àti president tó release ẹ̀. Ó wá ṣe yẹsàyẹsà aṣọ ní tó fẹ́ gbà. Àwọn ọmọ Yorùbá kan ṣépè fún àwa, sọ pé ẹ ṣe sùúrù, Ìgbòho ò ní déédéé ṣe tó ń ṣe, ó ní tó fẹ́ gbà tó ní lóòótọ́. Later Ìgbòho announce security ilẹ̀ Yorùbá o, àfikà mo bá ṣe máa mójútó. Ìtòṣe tẹ́lẹ̀ was not official, ó wá fẹ́ officialize it this time around. Òkùnkùn wá dá security outfit sílẹ̀, ó wá ṣe yẹsàyẹsà ọ̀tí kan bá approve ẹ̀. Ìrú ẹkùn, as soon as tó dárúkọ ìrú ẹkùn báyìí, ah, alára bí tó wò pé bọ̀bọ́ ìtún dé bígálì lọ́nà míì, ọ̀nà bòmí ló tún gbà yọ. Nínú ìwé Aláwìyé nígbà táwọn primary school, wọ́n ń kí ọba Ládìgbòlù. Nínú oríkì Ládìgbòlù tó kí sínú ìwé Aláwìyé ni pé ẹni tá a pète pèrò pé ká sọwọ́ rẹ̀ délẹ̀, tó jẹ́ pípele ló tún ń pele sí i. Oríkì tó fit Ìgbòho nìyẹn. Ìgbòho came out from another angle entirely. Ó yọ láti ibi tán ti rò tí Gani Adams ò ní solution sí.
Governor ìlú yẹn, ó wá dúró pé ṣé wọ ò ní rọ́nà lọ, máa tákù ẹ̀ tán ni. Me, I thought initially that torí pé Ìgbòho ti support Tinubu, àṣebẹ́ẹ̀kọ́, àṣùní tán rò. Wọ́n jí àwọn ọmọ gbé ní state yẹn. Ìgbòho sọ fún governor yẹn pé mo láwọn ọmọ ogun, àwọn ìlú ẹkùn wà ń bẹ̀, ẹ jẹ́ ká wọnú gbó lọ, ká lọ fish wọn out. Governor ní láéláé, ní òun ránṣẹ́. A mọ̀ pé ìròmì tó ń jó lórí omi, a mọ̀ pé eégún tó ń jó lórí omi, ìròmì ẹ̀ wà lábẹ́ odò. Onílù ẹ̀, ṣé ìròmì tó jó lórí omi ni onílù ẹ̀ wà sálẹ̀? Bí Yorùbá yẹn máa sọ nìyẹn. A mọ̀ pé onílù ẹ̀ wà sálẹ̀. A mọ̀ pàtí Governor Mákindé àti Gani Adams, a mọ̀ pọ́n jọ ń ṣe pọ̀ ni. Governor Mákindé was carrying out the bid of Gani Adams. Èmi ò fura, mi mọ̀, but àṣehàn tó ń ṣe ìfiwá fi hàn wá pé yes, káwa Yorùbá fúnra wa ní brain. Olùwé sọ fún wa sójú ìgbà tó bá pa wá tán nílẹ̀ Yorùbá, kórè wá tó pé ni. So nǹkan tí Ìgbòho ń ṣe yẹn sì, ó ti di ọ̀tá àwọn kan pẹ̀lú nǹkan tó ń ṣe káàkiri yẹn. Ṣáà lè rí ọmọ Yorùbá kan tó máa dìde wá against Ìgbòho pẹ̀lú gbogbo wàhálà ọmọkùnrin yẹn láì gbà kọ́bọ̀ lọ́wọ́ ẹnikẹ́ni, àwọn tó ń fún lówó fún out of love? Ìgbà tó wá fẹ́ bà gbogbo ọ̀rọ̀ jẹ́ gan-an, Aláàfin fún ìlú ẹkùn lówó ń bọ̀ wà ní ugbó pé Ìgbòho gba 1 million káwọn ọmọ ẹ fi jẹun. Nǹkan táláàfin yẹn ṣe, ó fi hàn pé Aláàfin endorse ìlú ẹkùn. Ìgbòho dúpẹ́. Wọ́n wá fẹ́ tún launch ìlú ẹkùn lọ́ṣun State. Ọ̀ọ́ni bá kúkú ba gbogbo ẹ̀jẹ̀ pátápátá, Ọ̀ọ́ni bá fọ́ lójú. Àkọ́kọ́, Ọ̀ọ́ni accept, Ọ̀ọ́ni endorse, Ọ̀ọ́ni tó pe gbogbo ládéládé, lóyè lóyè àti gbogbo alágbára ilẹ̀ Yorùbá pé ẹ̀dá ń tẹ́ bá níjọ fọmọkùnrin, òun gangan ni olórí ológun táwa mọ̀. Ọ̀ọ́ni bá ló bá kú fọ́ gbogbo ọ̀rọ̀ lójú. Ọ̀ọ́ni ò tún wá ṣe bẹ́ẹ̀ nìkan. Ọ̀ọ́ni bá ní sọ́ọ́rí wọ ọmọ yìí o, irú ẹkùn ẹ tó dálẹ̀ yẹn máa ràn ẹ́ lọ́wọ́, á gbé agbára fún mi ilẹ̀ Yorùbá, fọkànbalẹ̀, á gbé fún ọ. Ah, tí generalissimo wà ń bẹ, àwọn ẹni yóò recognize ẹ as olórí ológun because he doesn't want it, he doesn't behave as gbogbo nǹkan tó yẹ kó dájọ́ fún Gani Adams ká ló dìde help wa. Oníkálukú bẹ̀rẹ̀ sí ní recognize Ìgbòho ń sìn. Ìjà ìlara bẹ̀rẹ̀. Ọ̀ọ́ni fún Ìgbòho ní, ó promise Ìgbòho ní ₦100 million. Bàbá dẹ̀ bẹ̀rẹ̀ sí ní fún lówó yẹn lódodo lódodo tá a rí. Bàbá ọ̀tún wá dúró ń bẹ̀. Bàbá tó wá sọ pé irú ẹkùn yín, mo fún wọn ní brand new Hilux kan. Kò ní jẹ́ Hilux àwọn tàtijọ́ o, new model, new model Hilux, branded irú ẹkùn. Wàhálà dé. A rí àwọn ọmọ OPC tán fọ́n síta, àwọn tó sọ pé àwọn ọmọ àwọn ò lè jáde tẹ́lẹ̀ àfi tán bá fáwọn lápòfà làwọn náà bá bẹ́ síta, náà bá bẹ̀rẹ̀ sí ní show fíìmù, oríṣiríṣi fíìmù. Ibi tí mò ń lọ gangan nìyẹn. To my dismay, ṣe rí governor ìlú, gbogbo ọmọ ló yẹ kó take care. Gbogbo tó bá ṣẹlẹ̀ nílùú ní dáadáa ló yẹ kí governor ìlú acknowledge. Nígbà tí wọ́n harmonize ní Ọ̀yọ́ State, tọ́yọ́ State harmonize àwọn security outfit, wọ́n acknowledge ìlú ẹkùn, wọn dárúkọ ìlú ẹkùn mọ́. But I care. The next thing tí màá rí ó ní pé mo rí Governor Mákindé tí wọ́n gbé brand new Hilux, Mitsubishi àbí kí ló ń pe brand yẹn, tán lọ gbé fún OPC Gani Adams. Wow, okay, ó ti di woro sí woro báyìí, ọ̀rọ̀ ti di politics báyìí, no problem. But Me, I don't against any governor giving any individual or any society, acknowledging them or giving them any gift. It's not a big thing. Wọ́n ṣe ń ra mọ́tò fún ẹ̀kún, fún Àmọ̀tẹ́kùn. So tó bá sọ pé OPC làwọn acknowledge, no problem. But what I'm saying is that forming faction láàrin àwa Yorùbá is not all go well with us, because of the faction. Àwọn bá support àwọn kan, governor fi hàn wá kó support àwọn kan ló dà yẹn. I think the governor called Igboho now, kán fún Igboho náà ní Hilux, kán fún OPC ní Hilux. A normal governor ṣe la máa fún ní thumbs up pé ó ti encourage àwọn méjèèjì, ẹjọ́ lọ ṣiṣẹ́. I acknowledge ẹ̀ méjì pé security ilẹ̀ Yorùbá, but reverse is the case. Some people might be asking me pé right wo lè Ọọ̀ni ní láti fún Ìgbòho nìkan ní, láti fún Ẹkùn nìkan ní Hilux, kán má fún OPC? Yes, I will answer. A normal and sane leader, if I were in Ọọ̀ni's shoe, I would do the same. Why? Because Ìgbòho làwọn arí tó ń wọgbó, tó ń wọbí, tó ń sá lọ síbí, tó ń sá lọ sọ́hun, and he need to be encouraged to do more for us. Ẹ wá Àmọ̀tẹ́kùn ní Ògbómọ̀ṣọ́ yẹn, we either take it or we leave it. Ìgbòho, he committed 20%. He contributed 20% of bọ́n ṣe tètè rá àwọn yẹn gbà. Ìgbòho contributed 20%. I stand to be corrected. Tẹ́ ẹ bá súnmọ́ àwọn agbófinró wa dáadáa, wọ́n á ṣàlàyé fún yín itú tí Ìgbòho pa. Wíwọ inú Ìgbòho yẹn, wọ́n á sọ fún yín kan tó bí. Template yẹn dẹ̀ ni wọ́n ń lò dọ́là ní security wa. Kẹ́tó gbọ́ kán gbá àwọn èèyàn sìn freshly o, wọ́n gbá àwọn èèyàn sìn, tó bá máa fi tọ́sẹ̀ kan, tó bá máa fi tọ́jọ́ 3, wọ́n gbà wọ́n lẹ̀ nísìn presently. Tó bá jẹ́ group, wọ́n tún lọ ìlú kan, wọ́n lọ bì kan, lọ school kan, lọ gbé àwọn ọmọ o, kó tó tójọ́ kẹta ń sìn, wọ́n máa release wọn, wọ́n máa gbà wọ́n. Àwọn Fúlàní ẹ̀dẹ̀ ló máa fọwọ́ ara wọn release wọn, because they make it so difficult fáwọn arábí yẹn sì láti bá láwọn gba kọ́bọ̀. Gọ́ọ̀mẹ̀ntì ò sọ wọ́n gbogbo ẹnu ni mo fi sọ, gọ́ọ̀mẹ̀ntì ò sọ ₦1 fún ìkéyà Fúlàní yẹn mọ́. Láyé Buhari, ó ní iye millions bí tí Nàìjíríà lose lórí pé wọ́n san ransom fún Fúlàní, and that is why tí wọ́n gbalẹ̀ tó báyìí. So governor wa, ẹ ṣe déédéé, ẹ pè Ìrù Ẹkùn náà. Ìrù Ẹkùn is part of the security tó wà ní state yín. State yín ni wọ́n ti jíyàn gbé tí Ìrù Ẹkùn wọnú igbó lọ. Ààrẹ OPC kò wọnú igbó, OPC tó takù wọn ni. Bí wọ́n nídìí Hilux o, wọ́n nídìí Mitsubishi yín o, but fún yín láti ṣe déédéé as a governor of the state, ẹ ní láti lọ ra Hilux Ìrù Ẹkùn náà fún Ìrù Ẹkùn. And then there is no any rationale behind you buying anything at all for OPC. OPC has done nothing for Yoruba land presently. Tọ́ba láwọn ti ṣe tẹ́lẹ̀, mi ò mọ tán ṣe tẹ́lẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ń claim pé àwọn ti jìyà rí fúnlẹ̀ Yorùbá, àwọn tó jẹ́ fún mọ́ra wọn, ìdí tó dẹ̀ fi jẹ́ mọ́ra wọn bẹ́ẹ̀. Gbogbo ọmọ Yorùbá ló mọ ìdí tí Ìgbòho lọ fi jìyà tó lọ jẹ láti 2021 tó fi ṣe release ẹ̀ 2025. Gbogbo ọmọ Yorùbá mọ reason tó fi lọ. It was crystal clear. Number one nìyẹn. Ẹ wo mọ́tò méjèèjì síra wọn, kẹ́ ẹ gbọ́ nǹkan tí àwọn ọmọ, ẹ gbọ́ nǹkan tí Ìgbòho sọ, ẹ gbọ́ nǹkan tí àwọn ọmọ Gani sọ. Governor tí yín náà 100 million kẹ́ ẹ kó fún Gani, ẹ kó 100 million fún Gani o, ó sì kó 100 million kẹ́ fóun náà, torí ẹ tó fún Ìgbòho ní mọ́tò, Ìgbòho gangan náà fún Ìrù Ẹkùn náà fún ẹ tó fún Ìrù Ẹkùn mọ́tò 400 million ní. Your Excellency sir, ẹ ṣé o, kẹ́ bá wa fún Mr. Gani náà ní 100 million. Ìgbà yẹn lọ̀rọ̀ yẹn ló ṣe balance bọ̀. Àwọn wo kí ni Gani fẹ́ fi mọ́tò yẹn ṣe àtowó tó bá fún, bóyá òun náà máa bọ́ stansin, because he has always been telling us pé Ààrẹ Ọ̀nà Kakanfò tòun ò lè wọgbó, Wọn ò dáhùn kóun wọnú igbó. Dẹ́nu owó lè wọ́ ní aṣọ àfagbádá. Wọ́n dárúkọ látàyé àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò tó ti ń wọ agbádá, ẹsẹ̀ Làkítọ́lá. Wọ́n látàyé ẹsẹ̀ Làkítọ́lá, Ààrẹ Ọ̀nà máa ń wọ agbádá ni. So mi wàá mọ̀ bóyá láyé ẹsẹ̀ Làkítọ́lá yẹn, bóyá ogun ṣẹlẹ̀ báyìí, bóyá ń jẹ́ ọmọ Yorùbá gbé báyìí. N tí mo mọ̀ ni pé tí civil unrest bá wà láàrin àwọn ọmọ Yorùbá síra wa ni. So I see no reason why tí Ààrẹ Akíntọ́lá fẹ́ jà. But eléyìí, it is Yorùbá versus ìran míì tó yẹ káàrí Ọ̀nà Kakanfò bẹ́ẹ̀ wulẹ̀ kó gbá pẹ̀rẹ̀ wọ̀ pé ẹ́ lójú ayé mi láéláé pẹ̀tù. Wọ́n ní rárá, wọ́n náà ààrẹ tàwọn òun wọgbó, ààrẹ tàwọn tí wọn kì í wáṣọ ogun, agbádá àwọn laṣọ ogun àwọn pàtídẹ̀ làwọn náà dá wọn fún káwọn máa lọ, àwọn ò kì í lọ ja ogun. Àwọn ọmọ ogun pọ̀ lẹ̀, àwárá àwọn ọmọ ogun ọ̀hún, àfàwọn tó ń ṣòfin, àfàwọn tó wà létí ilé tó ń gbébọn. Ẹ̀rí wa báyìí, àwọn ọmọ Gani àti tó kókù bá ń sọ̀rùn, tó kó ṣe ní sọ̀rùn tó dá wáyé o. Ààrẹ ní kí bá bí ti jáde, ààrẹ rí sí ààrẹ tí àwọn ọmọ Gani lélẹ̀, àwọn ń jagun pẹ̀lú ṣéèdì àti bàtà. Àwọn tá a rí nìyẹn. Ara àwọn kọ̀ọ̀kan láwọn ọmọ kódà àìmọye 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 la rí tán kàn fọ́nbù tí governor nìyẹn. Kíní kan wá bà mí nínú jẹ́ tí mo rí. Ok, bá ń play àwọn mọ́tò méjèèjì, bá ń play.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáyé, gbogbo ẹ̀yin bàbá wa lọ́balọ́ba, níjòyè níjòyè, honourable senator, governor, ọba dúpẹ́ lọ bàbá wa Ọ̀nìrìsà Ọ̀jájá, adúpẹ́dúpẹ́ gidigidi lọ́wọ́ wọn o. Mọ́tò tí wọ́n fún wa rèé, kéèyàn sọ̀rọ̀ kó dẹ̀ sí bẹ́ẹ̀ tí bàbá òní yìí ọjọ́ mi lójú. Bàbá fi hàn yí pé olórí aládé gbogbo tó ń pa àwọn làwọn. Adúpẹ́ lọ bàbá wa Ọ̀nìrìsà, olórí aládé gbogbo, kọ́lọ́ jẹ́ mi yóò gbé bá ń ṣe kábíyèsí fún wa. Mọ́tò tí bàbá gbé fún àwọn Ọ̀ṣun State Ìrú Ẹkùn tí Àwọ̀rò jẹ́ commandant wọn, òun ni wọ́n ti brand yìí, wọ́n dẹ̀ gbé wá fún wa láti fi hàn. So a fi kọ́kọ́rọ́ lé lọ́wọ́ sí iṣẹ́ tó ní kẹfì ṣe lọ́sùn tí bàbá fi sọ pé kẹfì ṣe security, bàbá làwọn fẹ́ kẹfì ṣe lọ́sùn, òun ní kẹfì ṣe o. Kì í ṣe pé tọkọtìyàwó kẹ wá ń jà, wọn á ní ẹgbẹ́ mọ́tò Ìrú Ẹkùn lọ́bẹ̀. Security, ẹ ṣàbò fáwọn aráàlú ní ti ń lọ sóko kó lọ sóko lálàáfíà. Àwọn tó ń jiyàn gbé, ẹ wá wọn wọnú gbó, mọ́tò tó ṣe wọgbó, ilé ọ̀sán tó ṣe wọgbó, ẹ wọgbó tí wọn, ẹ bá wọn pò ó. Kọ́lọ́njẹ́ bàbá wa ò ní ogun, wọ́n dàgbà, wọ́n lò bí 170 inú ayé. Wọ́n jẹ́ pé sẹ́tọ́ lọ́run bàbá ò ní wá jẹ́ kọ́lọ́n jẹ́ kí wọ́n lè jẹ. Àfi bàbá wa Olúbàdàn, ẹ bá ń ṣe kábíyèsí. Bàbá wa Olúgbọ́n ti orílẹ̀ gbọ́n, bàbá wa Àwùjalẹ̀, bàbá Aláké, bàbá wa Ajérò, Ajérò ti Èkìtì, Olùkòtì ti ìlú Èkìtì, Oníkòyí, Òsínmọ̀wé, gbogbo ọba pátápátá, bàbá wa ọlọ́wọ́, àfi gbogbo ọba pátápátá orílẹ̀ kẹta, àfi gbogbo ọba tí ń bẹ nílẹ̀ Yorùbá, bàbá wa Aláàfin of Ọ̀yọ́, àwọn dúpẹ́ lọ bàbá wa Onírìṣà. Ọlọ́run jẹ́ mi bàbá òní ogun dáadáa, Ọlọ́run jẹ́ kí wọ́n pẹ́ fún wa. Bàbá sí bẹ́bẹ́, bàbá sí bẹ́bẹ́ o. Yàtọ̀ fún cheque owó bí 100 million, bàbá tó wá gbé mọ́tò lẹ̀. Ọlọ́run nípa bàbá wọ̀ ní rẹ, Ọlọ́run nípa wọn rẹ. Adúpẹ́ dúpẹ́ dúpẹ́ o. Gbogbo ọmọ Yorùbá ń dúpẹ́ lọ́wọ́ yín o. Mo tẹ̀ nítorí ẹ̀ sí òní bàjẹ́. Ẹni wájú lọ́lọ́run ti ṣe bàbá òní, Ọlọ́run ní dá yín padà sẹ́yìn. Ìràwọ̀ yóò ní wọ́ọ̀kù láéláé. Dúpẹ́ o. Àwọ̀rò òní jáàmù o, ọlọ́mọ ọkọ̀ sí ni o. Ṣègbè ṣe dáadáa lọ́sùn o, ṣe dáadáa o.
Báwa pounds kẹ̀há dọ́là òun lélẹ̀ 2025. Ọ̀ṣàrà ní o tí a láìlọ ó wà lára ẹ̀. Ẹ ti rí kẹ̀há pounds kẹ̀há dọ́là òun lélẹ̀, kì í ṣàlòkù o, kì í ṣàlòkù tí a láìlọ ní o. 2025, kẹ̀há pounds kẹ̀ fi dọ́là lé kókò náírà òun lélẹ̀ yìí o. Ó yàtọ̀ sálòkù o, ẹ ti rí.
Kí ló bà mí nínú jẹ́ ni pé ní last week, bàbá kan tó jẹ́ ààrẹ fún àwọn Ìṣọ̀kan Oòduà, wọ́n jáde, wọ́n ní kí Ìgbòho kó sọ fún àwọn ajá ẹ̀ tó kó síta, wọ́n yé máa sọ̀rọ̀ sí Gani mọ́, kinní kan kinní kan. Kí Ìgbòho náà rántí kó ṣe àwọn èèyàn gan nílẹ̀ Yorùbá, kó rántí kó ṣe àwọn èèyàn kan.
The way tí bàbá yẹn fi sọ̀rọ̀, a rí pé bàbá yẹn sọ ní sọ hatred. A dẹ̀ sọ fún bàbá pé kì í ṣe Ìgbòho nìkan lẹ máa sọ fún o, ẹ sọ fún Gani, àwọn ajá ẹ̀ náà tó bọ́ síta. Lẹ́nà àrí ibi tí Ìgbòho ti bá Gani jà, Gani la rí ibi tó ti bá Ìgbòho jà. Àṣé eégún la, àṣé àwọn la rí àti ìrègùn. To my dismay, mo kàn rí àwọn kan lénìí ni, àná ni mo ti rí fídíò yẹn, tí wọ́n jẹ́ àgbààgbà ìṣọ̀kan Yorùbá lóòótọ́. Gani jókòó tí wọ́n lẹ́gbẹ̀ẹ́ báyìí, wọ́n wá sọ pé àwọn ti gbéṣẹ́ ńlá fún Gani. Kódà bàbá yìí, ibi tán dàgbà dé, bàbá tó ń sọ̀rọ̀, ibi tán dàgbà dé o, wọ́n á ti wọ 90 bí mo ṣe wò, torí gbogbo bí wọ́n ṣe mú mic dání, mic yẹn ń gbọ̀n, ẹnìkan láti bá wọn mú mic yẹn dání ni. Mi mọ program tí wọ́n wà, but gbogbo wọn yẹn, ìṣọ̀kan Oòduà ni wọ́n yẹn ń wò wọ́n yẹn. So they are telling us in Yorùbá land wípé ọ̀tá làwọn bá Ìgbòho ṣe ní, according to information tí wọ́n di tán dish out, instruction tí wọ́n gbé síta. They were telling us that they did not even acknowledge Ìgbòho at all. Àwọn bàbá yẹn at their age. Nínú fídíò yẹn, bàbá yẹn sọ pé ẹ àti bẹ Gani Adam pé kó bá wa bẹ àwọn ọmọ ẹ̀ pé kó má bínú, pé káwọn ọmọ ẹ̀ má bínú, gbogbo táwọn ọmọ Ìgbòho ń ṣe sí, káwọn ọmọ ẹ̀ má bínú, tí Gani náà má bínú. Àwa sọ, àwa fàsìkò yìí sọ pé kí kinní kan dárúkọ tọ̀hún, kó pe bàbá Bánjí Akíntóyè, pé kí bàbá Bánjí Akíntóyè pé Sunday Ìgbòho, kó caution ẹ̀, kó má sọ̀rọ̀ sí Gani Adams mọ́, kó dẹ̀ sọ fún gbogbo àwọn tọ́ọ̀gì ẹ̀ tó kó síta, àwọn ajá ẹ̀ tó kó síta, àwọn bloggers ẹ̀, kó yé sọ̀rọ̀ sí, àgbọ̀dọ̀ gbọ́ jágàjàgà tó ń sọ mọ́, kó yé sọ̀rọ̀ sí Gani Adams mọ́. Àwọn bàbá àgbàlagbà yẹn, tẹ́ bá tiẹ̀ fẹ́ Ìgbòho bẹ́ẹ̀ ní bọ́dì jà, mí gbọ́dọ̀ sọ pé tẹ́ bá fẹ́ parí ìjà, kò síjà kankan lọ́dọ̀ side Ìgbòho, kò síjà kankan. Èsì táwọn ọmọ Gani ń ṣe làwọn ọmọ Ìgbòho ń fún Gani. They started it. Kọ́ tó release Ìgbòho rárá lẹ́tí attack arákùnrin yẹn. Tó bá ti wọlé wá báyìí, tó yọ wọlé, Dáúdà Mokọ́ni tó bọ́ síta first, tó bẹ̀ sí ní attack Ìgbòho, orí ó ti yẹ wọlé fẹnu ẹ̀yin lẹ́bẹ̀rẹ̀, fẹnu mú géètì, fẹnu gba nation, fẹnu já wáyà. Ẹ̀yin lẹ́kọ́ pé Ìgbòho bẹ́ẹ̀, ẹ tún pè ní Sunday Ehoro. Àwọn bàbá àgbàlagbà tó jókòó yẹn, wọ́n ọ̀gbọ́n gbà yẹn, they were not alive then. Ìgbòho ni wọ́n sọ de ehoro, Sunday Ìgbòho, ẹ sọ di Sunday ehoro. Ọmọ ọlọ́mọ ò sọ̀rọ̀. He doesn't answer you people. Kò rí ti yín rò. Tẹ́lọ̀ tó torí kodò ń tó rán ló ṣọ́ nǹkan tó pọ̀ ló ń gbé. Báwo ni sọ̀kọ́ọ̀sì máa balẹ̀ Nàìjíríà, ilẹ̀ Yorùbá? Kò ráyè gbogbo jágàjàgà tẹ́yìn ṣe yẹn. Ẹ̀yin ní jealousy wà lára yín. In fact, you people show it to the extent that gbogbo ayé mọ̀ pé hatred wà lára yín, gbogbo ayé mọ̀ pé jealousy wà lára yín. Ẹ ṣe débẹ̀, àti Dáúdà àtònígbò Mungo Park, gbogbo yín tó débẹ̀, àtàwọn míì náà tẹ́bi ò tiẹ̀ rí rí, kódà mo mọ̀ pọ̀ pọ̀ tó bẹ́ẹ̀. Àtẹnimọ̀rọ̀ sọ, àtẹni tí ò mọ̀rọ̀ sọ, àtẹnitágún ẹ̀dá, àtẹnitágún òdà, gbogbo yín lẹ̀ ń bọ́ síta tépétépé dẹ́ ní, kì í ṣe pé ordinary ọ̀rọ̀, tépétépé tépétépé lẹ́ṣẹ́, àtọkùnrin àtobìnrin lẹ́ ń bọ́ síta wá ṣépè fúnra yín láì ṣe Ìgbòho. And he doesn't talk, he doesn't answer you people. Ó lọ program kan láìpẹ́ yìí, ó tún acknowledge Ìbà Gani, ó tún pè ní Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò. Wọ́n interview ẹ̀ láìpẹ́ yìí wípé kí ló rí sí ààrẹ tí ààrẹ ó lẹ́ni tó tọ́ sóyè ni wọ́n gbé fún. Can you imagine that? Ó lẹ́ni tó yè tọ́ sí ló joyè ní time yìí, pé bàbá náà ni ààrẹ Gani Adams náà láàrẹ yẹ, òun náà ló yẹ kán gbé síbẹ̀. That is it. Máa yẹn ń lo ìfẹ́ sí everybody, ẹ̀yin ń lo hatred sí àwọn bàbá kan. Mi ní bú wọn o, mi kì í bú àgbàlagbà, but at their age, ó yẹ káwọn ọmọ wọn caution wọn. Bàbá mi, show of shame lẹ lọ put up, kò tọ́ sí yín. Ojú àwọn bàbá ìṣojú wọn fọ́, wọn ríran, àbí tí wọ́n di wọn ọ̀gbọ́ràn, wọn ń gbọ́ kankan táwọn ọmọ Gani ṣe ni.
Àwọn ọmọ Gani ló bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí. Àwọn gangan náà dálẹ̀. Tó bá pé bọ́n bí Ìgbòho ṣe ń bá tiẹ̀ lọ yẹn, kọ́ má bọ́ síta, kọ́ má sọ kankan, kọ́ má dá sí i, kẹ́sà filẹ̀ kó máa ṣe. Wọ́n sọ̀rọ̀ yẹn débi pé kí ló ń pe máa yìí, àgbàlá, kí ló ń pe bàbá yìí náà, máa pásítọ̀ tó máa ń fọ́ nìyẹn. Máa yẹn sọ pé ṣe ní Ìgbòho ṣò fíìmù Ìgbòho, irú fíìmù yẹn la fẹ́ kó máa ṣò lọ. Kí ló ń pe máa tó fọ́ nìyẹn? Ọba Solomon. Máa yẹn jáde, kó sáà kì í ṣe blogger Ìgbòho, kò ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ lórí Ìgbòho. Ìyẹn náà jáde, ó fún wọn lésì, because it was crystal clear, it is even still crystal clear that jealousy ló wà láàrin àwọn àti láàrin àwọn OPC. Wọ́n jowú Ìgbòho, but Yorùbá acknowledge him. Gbogbo wa mọ̀ pé ẹni tó ṣe tẹ̀lé, tó ń gbèjà ilẹ̀ Yorùbá, ó ní Ìgbòho. Gbogbo wa mọ̀ bẹ́ẹ̀ ló fi múnú mi di advocator fún. Staunch love tí mo ní fún, ìfẹ́ tó ní sílẹ̀ Yorùbá ni. Ọlọ́run dẹ̀ máa ń nífẹ̀ẹ́ ni tó bá nífẹ̀ẹ́ ìran ẹ̀. That's why I love him. Ẹ tó lọ nífẹ̀ẹ́ méjì màmá kórìíra ẹ̀ láyé, ẹ lè fi ṣe nǹkan kan, ó máa borí ni, torí pé ohun tó ń ṣe yẹn tó lọ nífẹ̀ẹ́ sí ni. Kòkòrò lásán nínú Quran, kòkòrò ló pe àwọn ọmọ àwọn ọ̀ràn ẹ̀, ẹ kúrò, ẹ bọ́ sínú kòtò. Ọlọ́dẹ̀ fún ní ó dẹ̀ odindi súrà kan wà ní Quran, súrà tó nọ́mìlì. Kò sí nǹkan kan tí nọ́mìlì, kòkòrò àwúrò ìbí, kòkòrò kò ń kélé báyìí, kò sí nǹkan kan tó sọ ju pé wọ́n pe ẹ̀yin tẹ́ jẹ́ tàjọ jẹ́ nọ́mìlì, àwọn tàjọ jẹ́ kòkòrò, ẹ̀gbọ́n ìyá mi, ẹ bọ́ sínú kòtò torí Sùláìmọ̀ ń bọ̀ àtàwọn ọmọlẹ́yìn ẹ̀, wọ́n á tẹ̀ yín pa o, wọn ò ní rí yín, wọ́n á tẹ̀ yín pa, wọn ò dẹ̀ṣẹ́ o. Ọwọ́ tó sọ yẹn lọ́hún tó dùnú sí débi pé ẹni tó bá ń la àwọn èèyàn, tó bá ń la ẹ̀mí àwọn èèyàn kúrò níbi ikú gbogbo náà, inú Ọlọ́run máa ń dùn sílùú ẹni bẹ́ẹ̀. Ẹni tó bá nífẹ̀ẹ́ ìran ẹ̀, tó là wọ́n kúrò níbi ikú, Ọlọ́run máa ń nífẹ̀ẹ́. Kódà téèyàn bá ń bẹ́ ní ẹja, Ọlọ́run máa máa gbèjà ẹ̀ ni, Ọlọ́run máa máa gbèjà ẹ̀. So lóyún kò sí irú ogun tẹ́ lè gbé ti Ìgbòho. Kódà kí Ìgbòho máa lo oògùn, ẹ lè borí ẹ̀. Wọ́n ní one with God is a majority. Àwọn oníbèrè wọ́n ní he that lives in me is bigger than the one in the world. Ẹni tó ń bá Ìgbòho rìn, ó kọjá ń táwa lè fojú rí. Ẹ̀yin bàbá ẹ̀ wá kóra yín jọ, ẹ wá sọ̀rọ̀ tẹ̀, kò ṣe gbọ́ náà. Ẹ já jọ wo fídíò wọn, ẹ gbọ́ nǹkan. In fact, I was shocked láàárọ̀ yìí lánàá gbà tí mo àná ni mo rí fídíò yẹn, ó yà mí lẹ́nu parí pé àá.
Àti fi iṣẹ́ ńlá kan lé Ààrẹ Ọ̀nà Kakanfò lọ́wọ́ pé kí wọ́n jọ, wọ́n sì torí Ọlọ́run, gbogbo àwọn ọmọ wọn pátá tí bá ń bínú, wọ́n bá pẹ̀tù sí wọn lọ́kàn.
Oh God, ẹ ti bẹ Gani Adam pé kó bá wọn bẹ àwọn ọmọlẹ́yìn ẹ̀, gbogbo àwọn tó bá ń bínú, kó bá wa pẹ̀tù sí wọn lọ́kàn. Can you imagine? Gbogbo àwọn tó bá ń bínú, that is gbogbo àwọn tí Ìgbòho bá ti ṣẹ̀ inú wọn, kí Gani Adam bá wọn pẹ̀tù sí wọn lọ́kàn, kó má bínú lẹ́nu àwọn bàbá yìí. Bọ́tẹ́ máa gbọ́ nǹkan tó sọ lórí ti Ìgbòho.
Wọ́n jọ, wọ́n sì torí Ọlọ́run, gbogbo àwọn ọmọ wọn pátá tí bá ń bínú, wọ́n bá pẹ̀tù sí wọn lọ́kàn. Then àwọn á ń fi àsìkò yìí rán Comrade Akínọlá George sí bàbá wa Bánjí Akíntóyè, kàn pé Sunday Ìgbòho, kàn sọ fún wípé gbogbo àwọn bloggers tó sọ̀rọ̀ àǹjẹ̀ kàn cease fire. Àfẹ́gbọ́ kàtàkàtà nígboro ayé ìmọ̀ ẹjọ́ lọ́lọ́. Ṣé ẹ lè bá wa ṣiṣẹ́ yẹn sá?
Ẹ jọ, àlàáfíà làwọn bàbá yìí wá ni? Ṣé justice ni wọ́n wá ni, àbí wọ́n mọ̀ọ́mọ̀ ń dá wàhálà lẹ̀ sílẹ̀ Yorùbá? Àwọn àgbàlagbà of that age, àwọn táwọn wò lójú nílẹ̀ Yorùbá bí olórí ilẹ̀ Yorùbá, ìwúrú wà báyìí, kí náà ń pè é? A ti sọ fún Mr. Akínọlá, Comrade Akínọlá George, kó bá wa pé bàbá Bánjí Akíntóyè, kó bá wa sọ fún Sunday Ìgbòho, Kó sọ fún gbogbo àwọn bloggers ẹ̀, àfẹ́ gbọ́ kọ̀tọ̀kọ̀tọ̀ mọ́. Àwọn ẹni ẹlẹ́ni tí ò pe Ìgbòho, tí ò bẹ̀rẹ̀, tí wọ́n ò pe Gani Adams lẹ́nu jáwáyà, tí wọ́n ò pe ní Gani Ehoro, tí kì í ṣàwọn ni wọ́n bẹ̀rẹ̀ ọ̀rọ̀, àwọn yẹn ni kí Ìgbòho wá kìlọ̀ fún. Bẹ́ẹ̀ àwọn tó dalẹ̀ Yorùbá rú gangan, Ìgbòho tí ó ṣẹ̀ tí ó rò tẹ́ ń pé gbogbo ọ̀nà tí máa yẹn bá lọ náà àtàkẹ́ ẹ̀, ó tún ti lọ bí ó tún ti ṣe kinní kan. Mọ́tò Hilux tí wọ́n gbé jáde yẹn, tẹ́ bá gbọ́ ẹ ọ̀rẹ́ o, mọ́tò lélẹ̀ o, ẹ bá pè dọ́là, ẹ bá pè pounds, gbogbo nǹkan wọn hatred náà fi ń ṣe. Àwọn bàbá yìí ò lè sọ fún wọn, ò lè ẹ̀rù Gani ń bà wọ́n láti bá sòdodo ọ̀rọ̀ pé Gani, sọ fún àwọn ọmọ ẹ̀kọ́ má balẹ̀ Yorùbá jẹ́. In fact, kì í ṣe ọmọ Gani nìkan, Gani fúnra ara ẹ̀ attack Ìgbòho. Fídíò tágbàlá Gabriel fi lọ yìí tó lọ fi interview Gani Adams, ẹgbọ́n kan tí Gani Adams sọ lẹ́nu inú ẹ̀, ó dùn mí pé mi ní fídíò yẹn bí àbá tó ní ká tuntun play. Nígbà yẹn wọ́n sì wà núgbó, Ìgbòho sì wà núgbó. Gani Adams sọ practically pé nonsense ni Ìgbòho ń bá kiri, ó ń lọ sínú igbó, ó lọ ń gbé fídíò dání, ó lọ ń ṣe kinní kan, ó ti ń tú àṣírí security fáwọn, ó sàn ṣe, ó instigate government against Ìgbòho. The next thing tá a máa rí after interview yẹn ni pé government impose curfew. Government Ọ̀yọ́ State, wọ́n impose curfew láti lé Ìgbòho kúrò núgbó. So and àdẹ̀rí fídíò kankan níbi tí Ìgbòho ti jókòó tó ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí Gani Adams, àrí rárá. Ìgbòho yẹn lẹ́yìn bàbá yìí wá sọ pé kí wọ́n kìlọ̀ fún, kí bàbá Bánjí Akíntóyè kìlọ̀ fún, kó lọ sọ fáwọn ajá ẹ̀, kó sọ fáwọn bloggers ẹ̀, àfẹ́ gbọ́ kọ́tọ̀kọ̀tọ̀. Ń tà ń sọ yìí sí kọ́tọ̀kọ̀tọ̀ ni ń tẹ̀ ń sọ tá nǹkan tẹ̀ ń sọ pé it's rubbish, ìyẹn ní kọ́tọ̀kọ̀tọ̀. Bẹ̀sìn kọ́ táwọn ọmọ ehoro ń sọ, táwọn ọmọ Gani Adams ń sọ jáde lẹ́nu tó ń pè Ìgbòho ní Sunday ehoro, fẹnu jáwáyà, fẹnu wúgẹ́ẹ̀tì, wọ́n ti ń sọ bọ̀ sí kan tó release Ìgbòho rárá. Kódà video, phone conversation ibi tí Gani Adams ti ń pa irọ́ oríṣiríṣi mọ́ Ìgbòho bíi 2, 3, bíi 2 years ago ló leak out. Àwọn èèyàn ló pè Ìgbòho pé jáwọ́ bẹ̀ sílẹ̀, jẹ́ kó jealous ni. Phone conversation tó ń parọ́ mọ́ Ìgbòho pé boy yẹn ẹ̀ tí mọ́ ni, ẹlẹ́nu méjì ni, ó gbowó lọ́wọ́ Tinubu, ó ṣe kinní kan, Tinubu fún 50 million, òun ló pa Gani Adams, ẹ̀bẹ̀ òun ló pa Bọ́lá Ìgè, Tinubu ló fún lówó kó lọ pa Bọ́lá Ìgè. Can you imagine? Gani Adams, gbogbo ara rí fídíò yẹn gbà yẹn. Àwọn ọmọ ẹ̀dẹ̀ jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ kọ́tọ̀kọ̀tọ̀ lóríṣiríṣi nígbà yẹn. Kódà kan sọ débi pé tán bá gbígbò rẹ kó gba airport wọlé, tán bá ní pé láìṣẹ̀ láìrò, tí ò bá yín wí, tí ò bá yín jà bọ̀, torí pé ó ń yọ wọlé gbà yẹn, ó nínú ti ń bí wọn. Ńgbọ́ ọlọ́kú tẹ̀ wá ṣe ọlọ́kú wá release ẹ̀ finally gan, ó kú wá wọlé wá. They can't contain it. Ní tí kò ń ṣe yóò kò bá wọn, kódà kò bá wọn lẹ́jẹ̀ mu rárá. The last person tí mo lo fídíò ẹnu wọn lóbìnrin, ohun tó ń béèrè ni mo sọ pé kíní ntọ́ ń jà fún ṣẹ̀ṣẹ̀ wá yé mi ni. Síwájú kí Ìgbòho tó dìde, gbogbo ẹni security tó bá jáde nílẹ̀ Yorùbá, under Gani Adams náà máa ń wà. Mo rántí gbà yẹn pé gbà kan dá ìlú ẹkùnlẹ̀ lóòótọ́, Gani Adams ni wọ́n pè. Mo rántí dáadáa. This woman was now asking wípé nísìnyí tí Ìgbòho wá lọ dárú ẹkùn sílẹ̀, ọ̀dà ta ló wá fẹ́ wà ń sìn? Òun mọ̀ pé kò lè wà lọ́dà Gani Adams yẹn ló wá ń bínú. Ìjọ yẹn ni mo conclude bò ó, nǹkan tó ń ṣe yín nìyí, àbí tó jáde tó kó flag mẹ́ta, flag tó dúró mẹ́ta, tó sọ pé lórúkọ àwọn ìyá òun mẹ́tẹ̀ẹ̀ta yìí, ọmọ òun láì ṣe Ìgbòho ó máa kú ni, ó máa kúkú gbóná ni. Ìyá kìíní kan rè, ìyá kìíní làwọn flag. Àìmọye àìmọye fídíò ta lè mú síta táwọn ọmọ Gani ṣe èpè ríbíríbí fún Ìgbòho bẹ́ẹ̀ tá a rí kankan mú síta táwọn ọmọ ní fún pẹ̀lú bá ṣe sọ̀rọ̀ yìí, kò sí ẹnikẹ́ni tó ṣẹ́ èpè fún Gani Adams, kò sí, àfi ká máa fi ṣe yẹ̀yẹ́. Yorùbá dẹ̀ sọ pé yẹ̀yẹ́ máa ń dùn yàn, bóyá yẹ̀yẹ́ Gani sọ, Gani ò rí, kò rí àwọn ọmọ Ìgbòho dákẹ́, kò rí wọn dá lákẹ́, torí tó sọ yẹn ń bà ó wá lọ kí recruit àwọn bàbá yẹn sì kọ́ máa bá Ìgbòho sọ̀rọ̀. Bàbá, tẹ́ bá fẹ́ kí ilẹ̀ Yorùbá kó lálàáfíà, tẹ́ bá fẹ́ kí security ilẹ̀ Yorùbá kó jẹ́ nǹkan tó máa last, ẹ kúrò níbi ọ̀tẹ̀, ẹ kúrò níbi ọ̀tẹ̀. Ẹ fojú ara yín rí, kẹ́ ẹ lajú, kẹ́ ẹ rí pé nǹkan táwọn ọmọ, kẹ́ ẹ rí pé àwọn Gani tẹ́ ẹ support gbọ̀ngàn náà dalẹ̀ Yorùbá rú. Tẹ́ ẹ bá tí ì rí bẹ́ẹ̀, ẹ lè ṣàṣeyọrí o. Ẹ̀yin bàbá yìí, tẹ́ ẹ bá tí ì gbé hatred di èyí tó ti ṣẹlẹ̀ láyé Yorùbá Nation, torí mo mọ̀ pé kàńtà wà láàrin ẹ̀yin ìṣọ̀kan Yorùbá àti bàbá Bánjí Akíntóyè àti Ìgbòho. Kò dẹ̀ sí tó kàn Ìgbòho nú ẹ̀. Ọmọdé nìgbòho láàrin yín, ẹ̀yin àgbàlagbà ní kẹjọ máa bára yín sọ. Hatred yẹn làwọn bàbá yìí ṣe fi sọ̀rọ̀ dì sí. Mo sọ last week, ó lẹ́ni tán kóra wọn wá tán wá sọ yìí, ó lẹ́ni tán kóra wọn jáde tán ṣe. I couldn't imagine. Ẹ̀yin ti bẹ Gani Adams àti gbéṣẹ́ yẹn lé lọ́wọ́ àti fún àtẹ̀dọ̀ kó jọ kó bá wa bẹ àwọn ọmọlẹ́yìn ẹ̀ kán má bínú bẹ̀ẹ̀, kán kìlọ̀ fún Ìgbòho. Ẹ̀yin bàbá yìí, n tó wá fún yìí ò ṣe sọ ò tó dágbà, èmi náà lágbà ní ẹ dẹ̀ bímọ. Ó yẹ káwọn ọmọ yín kán sọ fún bàbá, ẹ má lọ dojútì. Ìdojútì ni ìwà tẹ wù yìí, ìwà dojútì, ìwà ẹni tó ń da ilẹ̀ Yorùbá rú. Ẹ ti ń ṣe bọ̀ tẹ́lẹ̀, ẹ tún wá tún ṣe ń sìn. Ẹ̀yin náà ni, ẹ̀yin náà ni gbogbo effort, ẹ̀yin náà lẹ truncate ẹ̀ gbà yẹn, ẹ̀yin náà ni. Ẹ bá bàbá Bánjí Akíntóyè jàdánwò, bàbá oníbàbá òkú sọ̀rọ̀ nígbà Dúpẹ́ lálẹ́ bàbá yẹn, bàbá tún bẹ Dúpẹ́ ni, ọmọ mi, ọmọ mi, yé jọ jọ, má bínú, má bínú, jẹ́ ká jọ ṣe pọ̀, wọ́n jọ, má bínú, because nǹkan tó wà lórí ẹ̀mí bàbá Bánjí àti Ìgbòho ó ní pé báwo nílẹ̀ Yorùbá ṣe máa wà liberated. They are not fighting for superiority, no. They are á ní pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ kù, tẹ́ ẹ kóra yín jọ bí olórí, superiority complex ó ń bá gbogbo yín jà. You people want to win superiority over everybody. Ìyẹn ló ń bá gbogbo yín jà, and we don't have time for that. Nǹkan tó ṣe wá lẹ Yorùbá ju gbogbo jágàjàgà tẹ̀ ṣe yìí lọ, gbogbo ẹ̀ ju gbogbo nonsense tẹ̀ ṣe yìí lọ. Kò sí tó kàn wá pẹ̀lú rọ́bì. Tó kàn wá tá a ti dúpẹ́ fọlọ́ ni pé the two first class obas, the two paramount ruler lẹ Yorùbá, àwọn ọba méjèèjì tá a mọ̀, wọ́n acknowledge Ìgbòho, wọ́n acknowledge Ìrù Ẹkùn. So what else? Kò sí ní tó bá wùn kó ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀rọ̀ òfútù fẹ́ tẹ àṣà àti ònìkan òun ni ẹ̀kọ́ ní àgbàdo sẹ́yìn gbà mí, because Ọlọ́run ẹlẹ́dàá ó ti ready láti ṣe tó yẹ kó ṣe nílẹ̀ Yorùbá fún wa, and that is freedom from all these Fulanis. Àwọn eléyìí ò mọ anybody anybody. Ẹ rí bá dúpẹ́ fọlọ́run níjọ́ òun tó ti gbọ́ kọ́ gbé ọ̀kan ní kọ́ lọ gba 500 million, 300, ẹ mọ iye tó ti do ní gbèsè. Ẹ̀rí pé gbígbó èèyàn yẹn láti 100% ó dínkù sí 20. Káàtì ẹ̀nà ọgbẹ́ anybody sìn, wọ́n ń yọ́jẹ̀ sìn ni. Àwọn Fúlàní yẹn ń yọ́jẹ̀ nísìn ni, kódà gbogbo lẹ Yorùbá. Fídíò míì tí màá tún ṣe lẹ́yìn eléyìí, màá fi hàn wá irú tún táwọn military wá ń pa. Àwọn Fúlàní yẹn dẹ̀ lọ kóra wa, wọ́n dé pẹ̀lú gbogbo nǹkan ọjà ogun wọn tán ní. Mo rò wọ́n rò pé final battle la fẹ́ lọ jà yìí. Wọ́n wá lọ sí military headquarter, wọ́n fẹ́ gbà, wọ́n fẹ́, oh God, wọ́n fẹ́ gba military headquarter wa Nàìjíríà. They now went there, wọ́n wá gbé ogun dé gan dọ́fẹ̀sì ní tro for one good hour ni wọ́n fi jọ yìnbọn síra wọn. Unfortunately for them, ṣé ẹni téèyàn bá ní ìjọba tó ready, téèyàn bá ní ìjọba tó ready, àṣeyọrí máa máa bá lu yẹn ni. Ẹ̀yin náà ẹ wo bíjọba ìṣe bá wa reduce menace àwọn apààyàn yìí, at least to the barest minimum. Tó bá jẹ́ àwọn ìjọba previous government, Ká ní báwọn náà ṣe ń ṣeré ni, bóyá by now àbá ti gbàgbé nǹkan tó jẹ́ insurgent. Go to Burkina Faso. Mo máa so like máa cite bẹ̀rẹ̀ as example. There is nothing like insurgents anymore in their country. Tó bá ṣe yọjú nìyẹn fún wọn jẹ́ in tó yẹ kí government máa ṣe nìyẹn. Àsìkò yìí náà ni government encourage gbogbo àwọn local security tá a dálẹ̀. Ẹbí oníkálukú wọn léèrè, ṣé tí wọ́n ti ní kó dùn báyìí rí? Oríṣiríṣi níjọba yẹn ló ń ṣe ń sìn pẹ̀lú wọn. Irú encouragement yẹn ló wà fún wẹ̀rù. Àríbi tí Gani Adams ti jáde tó ti sọ pé òun ò kì í ṣọ̀rẹ́ government tó wà ń bẹ̀ yìí o. Oníkejì wa Sunday Igboho fúnni fúlẹ́gẹ́ fúlẹ́gẹ́ tó ṣe torí pé government support ẹ ní. Kí ni tiẹ̀ láti máa make? Leave this man alone, let him be. Ṣé tiẹ̀? Fortunately, òkú ti náà tó support ẹ, governor kan ti wà lẹ́yìn ẹ̀, ìyẹn náà tó náà. Wọ́n ra mọ́tò fún gbogbo, wọ́n ra mọ́tò fún yín náà, ẹ̀ sì sókè. Bóyá 1 billion lọ́ máa fún wọn sí àpò 100 million, so be it. Ẹ jẹ́ kó ní kálukú ṣe tiẹ̀. Àti rí i pé parallel line ẹ̀ méjì ẹ̀ lè jọ ṣe pọ̀ láyé, you can never meet. Gbogbo ẹni bá ń jagun lẹ́nu ló máa ní ẹ jẹ́ káwọn méjèèjì kán parí ìjà, parí ìjà ẹni tó ń ṣe lára. Àbí Yorùbá gbogbo wa, kódà Yorùbá acknowledge pé àjùwò ṣe wí lẹ́jọ́, ìjà lára kì í tán bọ̀rọ̀, kò lè tán ní kí Odùduwà kó padà wá sáyé, kó pe Sunday Igboho, kó pe Gani Adams, ó yẹ ìbọra yín lọ́wọ́. Mo fọlọ́ ń búra, inú Gani ò ní dùn sí. Odùduwà kó padà wá sáyé, kó wá pe Sunday Igboho, kó pe Gani Adams pé kó yá ẹjọ́ ṣe pọ̀, wà láì wọ́n lè jọ ṣe pọ̀. Ìdí ni pé Sunday ò bàjà, alára wa ń bá Sunday jà. Kí dẹ̀ ló fà ó? Rí Sunday àṣẹ tó ti tó ń gbóhùn di superiority. Nítorí ẹ̀ tí Sunday kò sí tó kàn pẹ̀lú kó fẹ́ dolú lórí ibo kò, you doesn't have time for that. Èyí tó kàn ni pé ẹ ṣáà jẹ́ kílẹ̀ Yorùbá free, freedom yẹn ló kàn. And then the way tí Yorùbá fi acknowledge ẹ̀, tó fi so mọ́ anywhere, àti student tí o, àti artisans o, àti ordinary citizens, kò sẹ́ni tí ò acknowledge Ìgbòho mọ́ sí, because ó ti wá yé wá sí wípé máa yìí, èyí tó ń ṣe, èyí tó yẹ ká acknowledge, èyí tó yẹ ká encourage ẹ̀. Ó gbégbá legal way sìn, is doing everything legally now. So what else? If you are telling us that wọ́n bá pa wá tán, èyí tó kàn wọ́n ni pé kán fún wọn láṣẹ látòkè. Ṣé bí governor tó ra mọ́tò fún yìí, ṣé wọ́n wà náà tó kọ lẹ́tà sí? Kí ló dé tí governor yẹn approve lẹ́tà? Ó ṣe jẹ́ ẹ̀sìn láṣẹ wà rí mọ́tò tó ń jáde. Kí ló tán approve lẹ́tà gbọ́ ẹ̀kẹ́ ẹ̀ wọgbó lọ kútilẹ̀ yìí ò lè wọgbó? Ẹni dẹ̀ lè wọgbó ẹ̀ fílẹ̀ jọ wọnú gbó ẹ̀ lọ nà án. Ṣẹ́yìn òun ló ṣàmì gbó ara ẹ̀ tó wọ ẹjọ́ máa wọ́n mú gbó bó ṣe ń wọ̀ fílẹ̀. Tó bá dẹ̀ jẹ́ fíìmù náà ló lọ shoot inú gbó, I like fíìmù yẹn, gbogbo Yorùbá like ẹ̀, à ń wò ó. Àwa tiẹ̀ ìfẹ́ afẹ́ kó máa ní season season fíìmù ni. Ẹ wà àwọn Korean fíìmù yẹn, season 1 episode 1 to be 15, ìmí máa ní 1 to 12. Fíìmù tá à ń fún bí oṣù kan wò, ẹ wo orú fíìmù bẹ́ẹ̀ léraléra pé ẹ jókòó wáyé láàárọ̀ ṣùlẹ̀ one month ẹ tí wò tán. Ẹ Princess Key, Empress Key, ẹ mọ iye ẹjọ́ tá a fi wò. Jumong, ẹ mọ iye ẹjọ́ tá a fi wò. Irú àwọn fíìmù bẹ́ẹ̀ la fẹ́ kí gbogbo máa show. Àwa like ẹ̀. Wákàtí gbọ́ pọ́n Fúlàní yẹn wọlé máa show fíìmù fún wa ká máa wò. Kí ló wúlà orúkọ bàbá yẹn máa ń gbàgbé, Ọba Solomon, ó ti sọ fún wa pé fíìmù yẹn Yorùbá like ẹ̀, máa ṣe sí i. Wẹ̀kẹ́yìn náà máa ẹ ṣe ti yín, ẹ̀yin náà bọ́sítà ẹ ṣe fíìmù yín á kí ẹ̀ á ní pẹ́ ti sọ́ di woro sí woro lẹ̀ Yorùbá. But ẹnikẹ́ni nínú yín tó bá wà gba àbọ̀dè fún Yorùbá o, torí pé nìkan fẹ́ jẹ olórí, ó fẹ́ win, pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run á dájọ́ fún o. Ẹni bá ta ilẹ̀ Yorùbá nù yín, wàláì Ọlọ́run á mú o. Ọlọ́run á bínú sí ìbínú, Ọlọ́run ò ní kó lórí ẹ̀ o. Orí gbogbo ọmọdé, gbogbo àgbàlẹ̀ Yorùbá pátá, orí àmú o. Bẹ́ẹ̀nikẹ́ni bá tó gbàbọ̀dè fúnlẹ̀ Yorùbá nù yín sìn, tẹ́ ẹ tún lọ set up wèrè kan, pẹ̀lú ògo Ọlọ́run á mú nítọ̀. Ní tí mo mọ̀ nìyẹn. Ìtẹ́ ti ṣe kọjá ti lọ.
Bó dẹ̀jẹ̀ gbóhùn náà ló padà compromise, lòun náà yí padà, Ọlọ́run á mú un. Tó bá dẹ̀ jẹ́ Gani náà ni, ìbínú Ọlọ́run ò ní jìnnà sí yín. Ẹ fi wálẹ̀ nílẹ̀ Yorùbá, ẹ má oníkálukú yín kó play game tiẹ̀. Kóníkálukú bá jẹ́ fíìmù náà ni, ẹ máa show fíìmù yẹn, gbogbo wa like ẹ̀. Bó jẹ́ party lẹ̀ ìfẹ́ máa lọ, ok, ẹ máa lọ, ẹ má fi party ti yín attack ẹni tó ń wọnú gbó. Ẹ fi wálẹ̀. Ètí mo fẹ́ gbogbo Yorùbá mọ̀ ni pé tẹ́ bá ṣe pé ẹ jẹ́ kó jọ ṣe kan, ìrọ́lẹ̀ ń pa wàláì, kò lè pọ̀ sí. Àníwò sọsẹ́ kí Oòduà táwọn méjì gbàgbọ́ nú ẹ̀ kó dé, kó jáde wá báyìí, ó yẹ méjì ẹjọ́ ṣe pọ̀, kò lè possible. Tó bá possible lọ́dọ̀ Ìgbòho, kò lè possible lọ́dọ̀ Gani. Gani ti rí Ìgbòho bíi àwọn méjì ti sọ di political party. Gani ti sọ di political party, kì í ṣe Ìgbòho. Ìgbòho tèmi mọ̀, he doesn't care. When you move closer to him, tó ń gbọ́ lẹ́nu ẹ̀, máa rí pé léyìí o. Ìjọ rẹ̀ ti rí àwọn ọmọ tó ń tẹ̀lé Ìgbòho gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n kọ́ bọ́sítà kan máa sọ. Àwa blogger yà wá sọ̀rọ̀sọ̀rọ̀ yìí náà, presenter lèmi, mi ò ṣe blogger because I don't blog anything. Blogger, anything tó ṣẹlẹ̀ tí rí tó ti máa blog, I'm not a blogger. But àwọn bloggers tó ń tẹ̀lé Ìgbòho àtàwọn presenters náà, ìjọ wo lẹ rí kẹ́nikẹ́ni dìde kó ṣépè fún Ìgbòho? Àwa tẹ́ rí náà tàdé máa sọ̀rọ̀ rẹ̀ tó ń ṣépè fún Gani. Àwa tẹ́ dẹ̀ rí náà, àwa náà là ń dá Gani lóhùn. Ìgbòho àtàwọn tó jọ kóra kiri wọn ráyè. Mr Wisdom pàápàá, damage control ló máa ń ṣe. Tó bá ti sọ̀rọ̀ kan against Ìgbòho, tó ń rí pé irọ́ ni, irọ́ yẹn lòun máa wá debunk. He won't say anything. Mr Wisdom tó súnmọ́ Ìgbòho bí ọbí sọ̀rùn ẹ̀ẹ́dẹ̀ lè rí Kóìkì tó jẹ́ representative Ìgbòho, tó jẹ́ spokesperson náà, ẹ̀ lè rí kó bọ́ síta kó máa wá against Gani. No, he doesn't have time for that. Nítorí náyè wọn ráyè kó láyé wà. So ẹni bàbá yìí ni kí a tó padà tó bá sọ̀rọ̀. Ẹni yẹ kẹ́ ẹ kìlọ̀ fún gbọ̀ngbọ̀ngàn lẹ́jọ́kòó títẹ́ ẹ kìlọ̀ fún yẹn. Gani àtàwọn ọmọ ẹ̀, iṣẹ́ ló yẹ kẹ́ ẹ pè wọ́n sáàárín. We can show you 1,001,001 videos táwọn ọmọ Gani ti ń ṣe láti 2021 against Ìgbòho. Ọjọ́ kan gbé Ìgbòho, àmọ́ tó ń sọ náà, ó fo fence, ó ṣe kinní kan, ó wá fẹnu já wáyà, ó fẹnu wúgẹ́tì, ó fẹnu ṣe kinní. They were happy níjọ́ tí nǹkan yẹn ṣẹlẹ̀ sí Ìgbòho because they were aware. Àwọn ni wọ́n tẹ̀lé wọn lọ tán tún pọ̀fọ̀ pàápàá tí Ìgbòho ń wò wọ́n bí ẹ pé kò rí wọn, dẹ̀ ń wò wọ́n, wọn ò mọ̀ kó rá wọn. Wọ́n pa gbogbo ológbò inú ilé tán, àwọn náà sọ fún wọn kó dológbò. Wọ́n pa gbogbo ológbò inú ilé tán pátápátá, wọ́n tún gbé ńlá lọ. Ìgbòho ló máa jẹ́ ńlá yìí, Ìgbòho ló máa jẹ́. Wọ́n gbé dé DSS office. Kò pẹ́ ni wọ́n gbọ́ pé Ìgbòho táwọn gbé síbí o, ó ti dé bẹ̀rẹ̀ ọmọ ọgbọ̀n ìwọ ológbò yìí kọ́. Kò sí tán ṣe tán. Irú ẹni yẹn tún wá escape, Ọlọ́run tó wá dá padà sílùú. Ẹ wá lókùnbi tó máa gbà. Béèyàn ṣe pé èpè ti monitor wọn. Sọ ẹ sọ fún àwọn bàbá yẹn, ẹ sọ fún wọn pé kò sí problem pẹ̀lú Ìgbòho. Ọ̀rọ̀ pọ́n sọ fún bàbá Banji Akíntóyè kọ̀. Bàbá Banji Akíntóyè has no business in this because àwọn ọmọ Gani náà bẹ̀rẹ̀. Táwọn ọmọ Gani ò bá tẹ tọ́ bá tí ì dákẹ́, ẹ tí ì fi àlàáfíà. Tẹ bá fàlàáfíà, ẹ sọ fún àwọn ọmọ Gani tọ́ bá ti sọ̀rọ̀ mọ́. Kí ló dé? Oníkálukú like peace now. Bọ́kẹ́ máa parọ́ nítorí ẹ̀ dùn mí ní sẹ́ pé èpè kẹ́ máa ṣe èpè, ah, on top of wetin now? Kí lájọ́ ń dùn tó gbàyàwó yín ni ẹ máa ṣépè ní èpè ríbíríbí. Ọlọ́run yọ́nú sí wa. Ẹ bá a sọ fáwọn bàbá yẹn yìí, tẹ bá mọ̀ wọ́n, wípé kò jọ́ o, Ìgbòho jẹ̀bi àwọn, kò jẹ̀bi Gani o. Gani ló mọ ibi tó ti káwọn ajá ẹ̀tàn káàkiri wá o. Àwọn ajá Gani dẹ̀ ní kí Gani kìlọ̀ fún kàn fi Sunday Ìgbòho lọ́rùn sílẹ̀. He doesn't have business with them. Kò sí tó kàn Ìgbòho pẹ̀lú wọn. He has no business with them. He has nothing to do with them. Ẹ ti fi hàn pọ́ta yín ni, ó ti nawọ́ rẹ̀ sí yín, ẹ dẹ̀ ti fi hàn pọ́ta lẹ jẹ́ sí. Òun náà dẹ̀ ti mọ̀ wọn ara ẹ̀ till now. Tí Ìgbòho àti Gani bá pàdé location, wàláì, Ìgbòho máa lọ kí Gani. Kò dẹ̀ ní dúró kó nawọ́ sí, ó máa tẹ̀ ní, torí bá a ṣe bí nìyẹn, bá a ṣe dà nìyẹn. Lọ́mọ tó lẹ́kọ̀ọ́ tó ń kọ́ láti lé ọ̀dọ̀ bàbá àgbà ló dàgbà sí, ìyá àgbà ló tọ́ dàgbà. Ẹ̀wà ọmọlú ẹ̀kọ́ tó máa fi kọ́.
Ẹ̀mọ́rú ẹ̀kọ́ tó máa fi kọ́. Mi ò tí ì gbọ́ rí kí Ìgbòho rude sẹ́nìkan pa. Ó rude sí mi ní omi ò tí ì rí rí. Ẹ wá mọ̀ ya àwọn tí àtìláwí tí ó ti rí rẹ̀ bí Ọlọ́run, ó ti rí rẹ̀ bí ẹni pé is over everybody, is on top of the world. Ọlọ́run ló máa nìkan má fi jọba o. Wọ́n bá fi jọba, ìbá máa ga o. Láìfọba gan ló ń gbé láàrin àwọn àtọ̀lé tó ń parọ́ fún jẹ náà. Ẹ lọ wò tó bá wọlé ẹ láàrin ló gba afẹ́ ààrẹ o, ọ̀nà máa wú, a máa gbé pákó bọ̀, ajígbé pákó of Oòduà land, a gbé pákó rọ́kàn bọ̀. Ẹwọ́n jẹ́ máa lọ lé, ó dàrọ̀.
TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dábìí ẹnu tí wọ́n ń rọ̀ bí o. Gbàgede.